فردا جزيلا مكملا. إلهي أنت للعلماء أمن، فقل للشيخ محيي الدين أمنا. إلهي أنت للعلماء ستر، فقل للشيخ محيي الدين سترا. إلهي أنت للعلماء فضل، فقل للشيخ محيي الدين فضلا. إلهي أنت للعلماء ملك، فكن للشيخ محيي الدين ملكا.
ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى. فيا فوز من صلى عليك من الورى، صلاة يعم الكون منك سناها. صلاة سلاما للنبي محمد أبي القاسم المبعوث من أجل رحمتي، كذا الآل والأصحاب والتابعين يا إلهي وربي بل رقيبي وعصمتي، إلهي وربي بل رقيبي وعصمتي.
بذكرك يا مولى الورى.
بذكرك يا مولى الورى نتنعم.
المفتي.
وقد خاب قوم عن سبيلك قد عموا.
Gbogbo àwa tí
Sulex.
Àánú Ọlọ́run ní ká jọ wà níbí. بذكرك يا مولى الورى.
بذكرك يا مولى الورى نتنعم. وقد خاب قوم عن سبيلك قد عموا. وقد خاب قوم عن سبيلك قد عموا.
شهدنا.
شهدنا يقينا أن علمك واسع وأنت ترى ما في القلوب وتعلم.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Kí ló dé tá a dúpẹ́?
سترنا معاصينا.
Tí ọpẹ́ wọ̀ bá tiẹ̀ jákè lónìí, ó yẹ kí ti bàbá wa kan ó jákè ju gbogbo wa lọ.
سترنا معاصينا عن الخلق غفلة.
Bàbá wa oníjàgbó
Kábíyèsí o.
Tuntun òṣè kẹ̀rẹ̀ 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 di bàbá àwọn àgbàlagbà.
Allah. وأنت ترانا ثم تعفو وترحم.
Tó ṣe pé nígbà díẹ̀ sẹ́yìn, ọ̀dà àmọ̀ràn ọmọ wọ̀nyí ká bẹ̀ wọ́n ń sẹ̀.
Allahu Akbar.
Láàrin kádìjú káyà ọlọ́lẹ́yìn tí ẹ tó ránṣẹ́ ẹ máa dọ̀bálẹ̀ fún wa.
ألم تر أن الله يختار من يشاء
Ah, oníjàgbó.
بفضل وعلم والإمام على الناس.
Àsẹ́yìn lẹ́ súpò bẹ́ńbẹ́.
ألم تر أن الله يختار من يشاء.
Minister for special duty mi nìyẹn.
بعلم وفضل والإمام على الناس.
Fún gbogbo Ọ̀fà.
بعلم وفضل والإمام على الناس.
Bàbá Asálọ́fà, mò ń bọ̀ o. Asálọ́fà. Asá kò bá dẹ̀ jọ́. Asá ní Ọ̀fà kọ́ o. Asálọ́fà.
Kò sá lọ́fà o.
Bàbá wọn jẹ ọlọ́fà, ó wá dàgbà fá, ó wá kọjá 150. Wọ́n wà ní ẹgbẹ́ bàbá sóòrùn asá ọlọ́fà sóòrùn ká máa yí padà ní jẹ́ asálọ́fà. Wọn ò dáràn, wọn ò sálọ́fà o.
ألم تر أن الله يختار من يشاء.
Ìsúnkì èdè ni ẹ ń lò, ìsúnkì ká sún èdè kì bó lọ wí.
بعلم وفضل والإمام على الناس.
Ẹ dẹ́kun, ẹ wojú oníjàgbó.
بعلم وفضل.
Àsìkò tí wá dà, ẹni kí ni yóò dá lásìkò wa? Gbogbo àwọn tá à ń ṣèjọba ayé lọ́wọ́ lónìí, ọ̀dọ́ gbogbo wa.
بعلم
Ká lè bá àrí ìlú gbé débi tó lámì.
وفضل.
Ìlú tí a bá ti ń fi arúgbó jọba léra wọn, ọba ó kàn pọ̀ ni wọn ò ní lọ wájú.
والإمام على الناس.
Torí kẹlòmí ò tó gbaṣẹ́ yóò ti kú ayé gan. Bàtẹ́ yẹn bá lò ń jọba tó wọṣọ òdì, bàtẹ́ ẹsẹ̀ òsì méjì. Wọ́n wà ní ẹ yẹ́wò kẹ́tọ́ ìjọba ni wọ́n ní àgbàlódé kí lẹ wá débẹ̀. Wọn alágbà ń dà, ẹni àgbà bá ti dà láàmú, ọpọlọ ló ti pín sí méjì.
بعلم وفضل والإمام على الناس.
Akí bàbá wa oníjàgbó.
Kábíyèsí o.
Tọ́lọ̀ ń filẹ̀ jágbó dá lọ́lá.
Allah.
Ẹni ó ralẹ̀ ló ra òkè. Bẹ́ẹ̀ bá ralẹ̀, òun náà ló ra sánmọ̀, wọ́n kúrọ́ọ̀sì èèyàn lókè. Àwa ní àtòkè àtìsàlẹ̀ jágbó, bàbá tọ́lọ̀ ń gbé fún.
Allah.
Wọ́n náà dúpẹ́ fọlọ́.
ألم تر أن الله يختار من يشاء.
Bàbá oníjàgbó. Handsome papa.
بعلم وفضل.
Very handsome.
والإمام على الناس.
Àwọn làájọ jẹ Kaduna.
بعلم وفضل والإمام على الناس.
Tí n bá dẹ̀dọ̀ lọ Kaduna gbà, àwọn làájọ dé ká.
ألم ترى أن الله يختار من يشاء.
Ah, Allahu Akbar. Bàbá oníjàgbó tuntun, àjùkó tàwọn àgbàlagbà má ṣe é bẹ̀ ń sẹ́ mọ́.
Allah. بعلمه وفضله.
Kò wá kàn lọ.
آمين. الإمام على الناس.
Ẹ gbọ́n tí mo sọ ni. Àmín náà lẹ́ ṣe.
بعلمه وفضله.
Ọlọ́run ó kún yín lọ́wọ́.
الإمام على الناس.
Ẹ mú oníjàgbó mi wá, èyí ti ṣe bí ó ti ṣe, Ọlọ́run ní sọ̀rọ̀ yín bẹ́ẹ̀.
ألم ترى أن الله يختار من يشاء.
Kò ní sẹ́yìn lábì kú ọba. Inú mi dùn láti fojú kàn yín. Àárọ̀ yìí ni mò ń sọ fún ìmáàmù Ìjàgbó. Mo ní màá pè wọ́n tí n bá ti dé, mo ṣe travel dé ni. Gbogbo àti wọ́n yàn sí tòsí àtọ̀. Mo wá pè wọ́n pé mo fẹ́ book appointment, mo fẹ́ wá kí yín àárọ̀ yìí, aláàárọ̀ yìí. Àṣà padà pàdé.
وفضله.
Torí àwa yóò sọ̀tọ̀ oríire. Gbogbo wọn tó bá wà sọ̀tà wọn ò kú dáadáa.
والإمام على الناس بعلم وفضل والإمام على الناس. عليك بطاعة السلطان سرا.
Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ mẹ́ni tí ò ní kú re tó bá dáa ní òmò bájà.
وجهرا.
Bàbá Sálọ́fà.
ما بقيت مدى الزمان.
Ẹ̀yin ìlú Ìjàgbó ẹni náà.
نعم.
Ẹ máa dá nǹkan máa gbọ́n lé yín báyìí.
نعم. عليك بطاعة السلطان سرا.
Ọlọ́ràá.
وجهرا.
Bàbá alálùbáríkà.
ما بقيت مدى الزمان.
Very dearest to our heart.
وجهرا.
Very, very.
ما بقيت مدى الزمان.
Nígbà tí tó ń jagbó ṣẹlẹ̀, asunkún wọn bá bàbá ọlọ́ràá.
Allah.
Mo ní ẹja lọ kún fún tẹ̀sùbà ẹni tí ó wa kọ̀lú ilẹ̀ yẹn ọlọ́mọdé ó débẹ̀.
عليك بطاعة السلطان سرا.
Èmi wọn. Tọ́lá àjòrè ìjágbó.
وجهرا.
Ah, àjòrè ìjágbó.
ما بقيت مدى الزمان.
Nínú ìlú tó fẹ́ a ìjágbó ọ̀kan ní ìjágbó ọmọ ìjágbó sèmi lóore.
وجهرا ما بقيت مدى الزمان.
Balógun.
فطاعة من له أمر ونهي.
Atakere kò sí tìmọ́jú.
أمان
Ẹ jòkó, ẹ jòkó.
في أمان في أمان.
Mo kí bàbá mi kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí o.
Yóò dáa fún ọ.
Àmín.
Bàbá ti múra tán lánàá kí wọ́n tó yẹ program yìí sóni.
Allahu akbar.
Bàbá ti múra tán, àmọ́ wọ́n ti múra tán. Bẹ́ẹ̀ ni bàbá Ọ̀yáwọ̀yè àti olórí ọ̀dọ́ Mansour tó lọ bọ́lọ̀ ibi àdúrà rẹ̀ ni mo gbà débi. Bàbá wa ní ọmọ mi ni wọn ò gbọ́dọ̀ rí mi fèlèfèlè, bàbá mi ọmọ mi bó ní kí n yà sí.
عليك بطاعة السلطان سرا.
Àwọn ọmọ powerful delegates. High Chief Asalofa of Ofaland.
وجهرا.
Àtàlájì tuntun bàbá ọlá.
ما بقيت مدى الزمان.
Labaika lahumma labaika.
وجهرا.
Yóò rọrùn.
ما بقيت مدى الزمان.
Sọ́wọ́n ní DPO wa ní Ọ̀yọ́ àbí ní Ìjágbó?
Ọ̀yún náà wà.
DPO ah, ẹ ah chọ́.
وجهرا.
Ah, bọ́ọ̀lù kò bá báyẹn sí ẹ mọ́ tó bá di kúkú báyìí ọdún 5 ló fún ọ.
Nínú ẹ̀wọ̀n. ما بقيت مدى الزمان.
Tó bá di kúkú wọ́n yọ okùn ṣòkòtò rẹ̀ nù.
وجهرا.
Nínú ọ̀tọ́ sì gbọ́n ọlọ́pàá yóò wá fọwọ́rọ̀ ẹlẹ́yìn, no problem, just to just write something, right olú lọ́nu.
وجهرا.
Tọ́lọ́kọ̀ bá ti ní sẹ́ mú yàn lọ́wọ́ ọ̀lọ́lé jọ náà nù tó ra ń jẹ fún ọ oúnjẹ ọ̀fẹ́ ọ̀sùn ẹ̀wọ̀n oúnjẹ o.
وجهرا ما بقيت مدى الزمان.
Mo kẹ́yìn securities wa, gbogbo àwọn agencies wa mi, mo kí ẹ ní parẹ́ rẹ̀.
ولا تأبى بذي سفه وطيش.
Ẹni wa wọ́n ní kì í ṣe Yorùbá, mo níta ní í ṣe Yorùbá, ẹni bá ti gbóúnjẹ fún ìran yín ni, ṣèbí ìran yín mi ni lárí tí ò fún yín jẹ. Ẹni bá mú oúnjẹ wá fún ni ní fámìlì ẹ̀ ni, ẹni Haúsá ń jẹ́ ní oúnjẹ rẹ ní Babangida ìnáwó wa ń jaguar.
وضيع قد يمنيك الأماني.
Tó ro rò wá ọmọ wàhídà kí ló kọ rẹ ọmọ kò bá ẹ Bello Qasim.
Qasim.
Ẹ wò ó, òun ní ń coordinate gbogbo ilé epo rẹ ní Kwara State.
Allahu akbar.
Bẹ́ẹ̀ tí ń wo yìí bó ṣe kúnlẹ̀ yìí, iye tí wọ́n fi kọ́ iye tó parí ẹ̀, ìwọ náà káàdì tó ṣe bá wálé tí ìsọlọ́pàá ló sìn ọ́ wálé pé ẹ tí ọmọ yín ń fún yóò sun ẹ̀wọ̀n. Òun ló wá sọ fọ́gà rẹ̀ pé mo bọ́ ọ lọ tìlú báyìí, mo lọ tìlú báyìí, àmọ́ sọ mí dán máa lè tàdúgbò mi ń kọ́. Owó ọpẹ rẹ̀ ní ẹ máa fi lélẹ̀.
وجهرا.
Tìlú bàbá mi ń kọ́, ọmọ ìlú wa facilitate tó fi wá délẹ̀.
ما بقيت مدى الزمان.
Sẹ́gbẹ́ tó bá ga jù báyìí lọ yóò ṣe jù báyìí lọ.
ولا تأبى بذي سفه وطيش.
Wọ́n dí.
وذي قد يمنيك الأماني.
Nàró. Mo gbowó ọba tuntun.
فحب ثلاث واجب بالحقيقة.
Kódà bàbá oníjàgbó yìí.
إذا شئت أن ترجو من المكارم.
Bàbá Odo. Very handsome.
فيجب حب الوالدين وعالمين.
Ọlọ́run àjágbó. Ẹ jẹ́ kí ẹni tó múlé lọ́tà fi balẹ̀ dáadáa.
Wọ́n fẹ́ lomi ìró ló ti sọ̀rọ̀ ẹ̀dọ́ba.
وسلطان بلد.
Ó kàn pínlù sí méjì ni. Ó bá lọ bínú dé adé. Olórí ibú ó sì ní sọ̀pọ́tà.
Bẹ́ẹ̀ni.
Tọ́wọ́ bẹ́ẹ̀ máa ti ń jẹ́ oyè ìyàwó rẹ tó ń gbádùn yáàyàn lò ọ̀nà tó bá dé ọgbà nǹkan rẹ. Bọ́rọ̀ òye ti rí nù kọba kan ó sì kò padà ẹni tí bá act lọ́wọ́ bí ìbá ṣẹni Ọlọ́run kò ní jẹ́rí ọba mi jẹ.
وسلطان بلد.
Kábíyèsí ńlẹ́ fi máa tọ́jú ọlọ́ràá.
لا تكن كالبهائم.
Yóò ti lọ lábẹ́lẹ̀ wọn àdá ìwọ náà tọ́ bá jẹ ìpinnu méjì ńgbódágbó méjì ẹjọ́ sì burú wà nígbà tẹ́ ń jà ó dà ìwọ náà dáadé tiẹ̀ ọba àdé pálí kí wọ́n di ti kókó ẹ má jà má ẹ má lọ.
وسلطان بلد.
Kéèsì tí mo ń sọ yìí mo ti dá sí àìmọye rẹ.
لا تكن كالبهائم.
Mo kí bàbá ọlọ́ràá ṣé òun ò sọ̀rọ̀ sí ẹ létí ni ìwọ náà káàtó ọ̀fìrìgbọ́n tọba sì ló lẹ̀kẹ̀ ọjọ́ ọba 25 mi lọ ọyẹ lọ́ba kẹ̀ ọ sì lówó lọ lọ dàrú ọlọ́ra wọ́n fi mí sọ ni ń sì gbé kalẹ̀.
فحب ثلاث
Ẹ kú àmánà.
واجب بالحقيقة.
Ẹ kú àmánà.
إذا شئت أن ترجو لنيل المكارم.
Jàmá.
نعم.
Ká tó ṣàdúrà ká máa lọ.
فيجب حب الوالدين وعالم.
Tú láti ní ká fẹ́ràn àwọn tó bí a o. Wọ́n lájẹ níyà rẹ̀ só jẹ̀wọ̀. Ṣèbí kò jẹ́ ọ́ àsọpọ̀ dá ọ sí ọjẹ́ gbèsè kọfẹ̀. Wọ́n ti jẹ àìmọye èèyàn ìfẹ́ ni òjò jẹ̀wọ̀ mélòó ni ọ́. Torí rẹ ní fi ń jẹ́ èèyàn ká ìwọ náà ló fẹ́ kọ́ déèyàn lójú ìdàjẹ́.
وعالم.
Ẹlẹ́ẹ̀kejì kéèyàn fẹ́ràn àwọn àfa. Ẹnìkan ò ní máa ètì àwọn àfa yóò máa jájò rẹ̀ yìn ni. Torí àwọn ni ambassador Ọlọ́run lórílẹ̀.
Allah. وسلطان بلد.
Ẹlẹ́ẹ̀kẹta ọba ṣe dáa kò ṣe dáa fẹ́ràn ọba bí ò fẹ́ ọ ìwọ máa fẹ́.
لا تكن كالبهائم.
Ọwọ́ ń tàka sọba pé ẹjọ́ kò sínú ọ̀ ní jẹun tó dáa mọ́.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ọlọ́run àjọgbọ́. Ẹni tí bá ètì ọba ìlú ó ti dẹranko. Ọwọ́ ń pìtàn ọba èmi ò ní dákọ súná yín ni ní dákọ rẹ àmọ́ Kaduna àjọ fi lápẹ́ dáadáa ni.
وسلطان بلد.
Ẹ̀rín wọn tiẹ̀ ń dá mi lọ́rùn.
لا تكن كالبهائم.
Ọba tẹ́mi ní ò lè wọ bí aṣọ kékeré tí ni mo fẹ́ lọ kí oníjàgbó tí wọn náà dé bẹntigọ́ tájọ mọ́.
وسلطان بلد.
Ẹ̀yin ìjágbó ẹ ṣeun.
لا تكن كالبهائم.
Ẹ ṣe tẹ́ ẹ̀yin òkú mọ̀rátà òkú mọ̀rátà kọ́dẹ̀ sí ní ọba. Ẹ ṣeun tẹ́ ẹ̀yà kàtá ẹ jẹ́ lu yín ó lọ́ba àmì làwọn ń jà sọba lórí síìtì kan èèyàn 50 wá kú mélòó ló wàá rúlù lé lórí mọ́ gbogbo lé ọjọ́ owó lé torí ọba kálukú ní tó lè jẹ tí ó gbádùn ayé ẹ̀fọ́ bá lẹ̀ fọba kí ni wàhálà síìtì kan èèyàn 50 fẹ́ jòkó lè sẹ́sẹ̀ àga òní kan ìdí yín ó sì ṣẹ̀jẹ̀ tó rẹ́ ṣubú.
وسلطان بلد.
Ń kí n púpọ̀.
لا تكن كالبهائم.
Ẹ máa bẹ dáadáa.
وسلطان بلد.
Ẹ máa wà dáadáa.
لا تكن كالبهائم.
Mo kí bàbá wa ọ̀rẹ́ wa ńláńlá SAN Fagbemi Alhaji Abdulateef SAN, Senior Advocate of Nigeria, bàbá àdínní ilé kéwù mi.
حب ثلاث
Ah, èèyàn nu.
واجب بالحقيقة.
Ah, ọlámẹ̀tọ́.
إذا شئت
A máa gbádùn àwọn láyè.
ترجو لنيل المكارم.
Ọmọlúwàbí ẹni tí wọ́n máa dalẹ̀ rú fún ó sì máa yọ ọmọ rọ́.
Ẹ máa wá kápẹ́ ta náà ń dalẹ̀ rú fún oníbi kẹ́ máa pọ́n lọ gbogbo ayé.
يجب
Yóò mọ̀ lọ wọ́ọ́rọ́, ó tóbi kò wà tó tóbi.
حب الوالدين.
Ọlọ́run má jẹun gbókùn wọn wálé.
وآلمي.
Nàìjíríà lónìí Fágbèmí ni má jẹ́ páńpẹ́ ayé mú wọn.
وسلطان بالدين لا تكن كالبهائم.
Allahu Mo tún tún wí, Nàìjíríà tòní tẹ́ ẹ̀ bá dákọ̀ Fágbèmí kò pé.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí tún bu wa, wọn ò fẹ́ kọ́ ọmọ ìlú wọn sórí ibú. Ọmọ ìjágbó mi ò mọ̀ wá. Kábíyèsí tún ẹ tún bu owó wá, ẹ ní owó tí ó pọ̀.
Àmín.
Bàbá ọlọ́run àjágbó náà ọlẹ́ni tó pàṣẹ kí n mọ̀ ní fèmí. Ẹja dé yòókù mọ́.
فحب ثلاث
Olúọdẹ.
بالحقيقة.
Olúọdẹ fẹ́rẹ́ lójú ogun. Olúọdẹ Táyé dà.
إذا شئت
Mo dáko olúọdẹ ọ̀fọ̀ tòró má gbé bàbá rẹ ni.
ترجو لنيل المكارم.
Èyí ọ̀kàrẹ̀ Táyé sọ́nà àrùn bàbá rẹ bó lọ wí jèrè.
فحب ثلاث
Bàbá olúọdẹ ìjágbó.
عجيب.
Ẹ sá ma olúọdẹ eléwe, olórí olóòdẹ ọ̀fà, ọmọ rẹ ni olóòdẹ àgbà nàró ẹ tiẹ̀ jọra yín náà, ọmọ olóòdẹ Táyé ló náà ẹ Táyé àti Táyé ó parí bó lọ wí.
فحب ثلاث واجب بالحقيقة.
Kábíyèsí.
إذا شئت
Ẹ má bínú pé ẹ débi kù mí, ọlọ́fà ló ràn mí ń sẹ́.
ترجو لنيل المكارم.
Kò sínú ṣèṣì mi. Bí mo ṣe kan ọkọ̀ yín, mo fẹ́ tọ̀nù padà, mo ní ṣe oníjàgbó ti dé jọ tuntun gbọ́dọ̀ má da wọn lóhùn, ẹni tí wọ́n ti ń fojú dọba owó ní òwò dànù. Dá mi lóhùn.
إذا شئت أن
Ẹni tó gbé iléeṣẹ́ wá fún wa, wọ́n ní í ṣe Yorùbá, mo níta ní í ṣe Yorùbá, ìyẹn fún ọlọ́njọ́ ní ìsìn ìran rẹ̀, àmọ́ ẹni tí wọ́n bímọ tí ò mọ̀ rí ìran wa ni nílùú yìí. Bàbá oníjàgbó ìran wa ni, ọmọ Ọ̀fà ń ló máa bọ̀ ilẹ̀ Ìjágbó, Ọ̀fà, Ìjágbó, ọ̀nà méjèèjì ni ó ti joyè.
Allah.
Àáfún lóyè lọ́fà, àáfún lóyè Ìjágbó ní òfin pé I appreciate him. Kéèyàn ó bóyàn ní nǹkan kò dàbí kẹ́ni tá a fún ọmọ yìí ẹ̀ bùtùlù nílùú mi tí wọ́n bá ń jà, wọ́n máa ba nǹkan àlejò jẹ́, àlejò ní kùlù tí fi kùn. Ìlú tí wọ́n bá ti ń ba nǹkan àlejò jẹ́, wọn ò bí olóríire ni.
Allah. وما فضل الأرجاء إلا رجالها.
Gbogbo tí wọ́n kọ́ mọ́lù yẹn sì kún ná tán, bẹ́ẹ̀ bá ba gbogbo ẹ jẹ́ tán, ebi ó pààyàn kù, ọlọ́mọdé epo yóò jóná.
وإلا فلا فضل لترب على
Bàbá tó bí Kọ́sìm. Kobad ọ̀rẹ́ wa ńláńlá Ajalu Aziz bó lọ wí.
وما فضل الأرجاء إلا رجالها.
10,000 lẹ́kọ̀ọ́ kà wá nísìnyí náà, torí pé ọmọ yín kórìíre wá lẹ́fi lé pé ọmọ mi ló gbé wá.
وإلا فلا.
Ẹni ó bímọ tọmọ rẹ mú nǹkan wá lójú lè bóde, ṣé bàbá ẹlẹ́wọ̀n lè pé bàbá ẹlẹ́wọ̀n lò.
فضل لترب على ترب.
Kò wá ní àyín.
وإلا فلا.
Wo mí. Ọtí nílá rí káwọn bọ́ náwó bàbá rẹ ló kù.
فضل لترب على ترب.
Náà bá ń pọ́ lọ́njà jẹun ọmọ ìwọ náà ti dọmọ lójú wa nù. Níjà kó mọ rẹ̀ mi mo ṣe wá sí.
وما فضل الأرجاء إلا رجالها وإلا فلا فضل لترب على ترب.
Bàbá wa àgbà sálọ́fà, nǹkan mẹ́ta kátó kéwútúbà.
Naam.
Wákìlì mùsùlùmí àwálù sọ̀lìhìn, gbogbo ẹ̀dá tí ò bá ti ní nǹkan mẹ́ta náà la ẹ kírun sí la òkú ni.
Allah.
Lè dá fún yìí kí ni mo lè mọ̀ á.
إذا كنت لا ترجى لدافع ملئمة.
Bàbá sálọ́fà, ẹni tí bá ń bẹ láyé tí ò lè kọ àbùkù fúnra rẹ̀, tí ò lágbára pé ìran mi ò ní tẹ́.
Ó sì níláárí, kò exist láyé. Ó ń bẹ lóòótọ́, àmọ́ kò hàn lára mọ̀lẹ́bí. Àbùkù wa ń kànràn rẹ̀ á pé ẹ wò ya ti ń sa pépà káwọn àbúrò rẹ̀ mílíọ̀nìà ni.
Allah.
Bí ò bá máa ṣẹ́ṣe máa fún salary, ó láǹtí wọn ò máa ṣẹ́ṣe sọ ọ́ dá sọ fún kò wọ́ àbọ̀ rẹ̀ lùbọ́ ó lóun tó jẹ́ lùbọ́ tó jẹ́ lùbọ́ sátánà ni. Bí ò bá mórí owó wáyé, ìwọ daṣọ àṣírí bò. Ẹbú ẹnìkan kí o máa ṣẹ́ṣe iṣẹ́ ní ńlá yìí ni àbọ̀lọ̀. Ṣé mo lè kà yókù?
Wàlámù yaku Lilma'rufi indaka mawdi'u.
DPO sà. Ìmọ̀ abẹ́rẹ́ fọlọ́pàá ni o. Tó o bá rí ọlọ́pàá títí tí kan bá yẹ kọ̀yìn sí ọ, èyí tó ọmọ rí nù yóò lẹ tírìtì fọkọ̀ pẹ̀.
Wàlámù yaku lilma'rufi indaka mawdi'u.
Àmọ́ tá a bá kọjá ń bí ọ̀nà tẹ́ ẹ máa fún wa pọ̀, ó kéré ńjọ́ kan tí ì ní kọjá níbi ẹ máa ga.
Àmín.
Ibi tí a máa dé tẹ́ ẹ máa lo sàárè fàfà fọ́fọ́ ọlọ́jẹ́ débẹ̀.
Wàlámù yaku lilma'rufi indaka mawdi'u.
Jòkó ọmọ dáadáa. Tọ́ba wà ń bì kan, ó yẹ ká yóò máa ran kan pé tí bá ń bẹ́ ń bí àbùkù òní kàn. Àwa la bí lágbájá. Mo ṣe dákọ̀ Fágbèmí nísìn. Ọ̀ọ́fẹ̀gbin jẹ́ ìjágbó lójú Fágbèmí, ọ̀ọ́kú tán ọ̀tún lọ́mọ rojọ́ lọ́rùn. Tọ́ ọ bá ro tayé tán, ọ̀ọ́tún wá ro tọ̀dọ̀ Ọlọ́run pé ó yá játúnjọ kò sí. SCN tí ó sì pàdé rẹ̀ ó lé ní 250. Ìgbé tọ́ba ìlànà mọ́lẹ̀ àmọ́ wọ̀ ọ́.
Wàlá anta dhu jahin.
Ohun tí ìtú kejì.
Wàlámù yakun lil ma'rufi indaka mawdi'u.
Ọwọ́ lọ níláárí, ìràn rẹ wá mọ́ ọ lójú ẹ jẹ́ mọ́ lọ́dọ̀ bọ̀dá ẹ mà sunkún jáde padà ni. Àhùn nìfà yóò fi kún ya yín ni. Ọ̀fẹ́ fún yàn ní 5,000, ó wá gun ọ̀kadà 4,800 kó tó gẹ̀ẹ́tì rẹ̀. 200 yóò ra picnic káàárọ̀ mọ́ pàṣínú rẹ̀.
Wàlámù yakun lil ma'rufi indaka mawdi'u.
Àsọ yẹ ká yóò lè mọ̀yàn mọ́ pé ẹni rẹ̀ ni ẹja lọ́ba.
Allahu akbar.
Gbogbo géètì ilé lówó tó bá wù kókó tó bá kú kò ní lẹ́yìn.
Allah.
Ẹsẹ̀ ò wọlé, ẹsẹ̀ ò jáde nù. Ah ah, ládùúrú ilé ó wá fi wù kókó tó o sì wà láyé ọ ti kúrù.
Allahu akbar.
Ibi tí ẹsẹ̀ tálíkà bá dùn ìmọ̀ dán bí ojú títì ni. Torí ẹsẹ̀ wọn mú lẹ̀ bí orógùn túwó.
Wàlá anta dhu jahin yu'ashu bijahihi. La anta dhu jahin Yu'ashu bijahihi.
Kábíyèsí. Ayé ò tiẹ̀ wá lóyìí rẹ. Alóyìí kọ́ sí bàbá lónìsìn.
Alo.
Ọ̀gá rẹ trọ́ọ̀sì ẹ lójú ó tẹ̀lé ọ wá ọlọ́pàá gbé lówó.
Ó gbà ó gbọ́.
Kó fóògùn wọ ọkàn. Yóò wá o, ọmọ Ìgbò wọ́n ní tí wọ́n fi wá ni. Fún rẹ̀ lọ́ọ́ rú owó lórí gbowó yín ni. Tóyin bá sùn mọ́ ọ ní etí lójú oorun.
Wàlá anta dhu jahin yu'ashu bijahihi.
Kábíyèsí, wọ́n fẹ́ yí ìbáyìí nájú.
Wàlá anta yawma al-ba'thi lin-nasi tashfa'u.
Àṣọ burú kéèyàn má lo iyì rẹ̀ fáwọn èèyàn. Ó lọ̀rọ̀ tí wọ́n sọ mi tí mo ti ń bọ̀ mọ́ ẹ̀yìn sìn.
Naam.
Ẹ̀yin pera yín lólówó. Olówó táyé ò mọ́rí àbá yín ẹ̀ sóríire. Iyì olówó ó yọ ẹnàró ẹ mọ́ nàró. Ọ̀rẹ́ tó ta ní òjẹ́ nàró. Ẹni mọ́ tí ò jẹ́ nàró kì. Torọ́ ti jẹ ojú ó tì ọ́.
Allahu akbar.
Fa'aishuka fi dunya.
Ẹni tí ò bá ní tí mo kà yí, ikú rẹ̀ àtàyè rẹ̀ bákan náà ni.
Wa mautuka wahidun.
Ẹ́ àwọn à ń pòṣé ṣé bọ̀dá ni ẹ jẹ́ máa tayò lọ.
Ọba débi kó ọpẹ ẹran ọdún kalẹ̀, ọwọ́ lọ pọ̀n mọ́là kan wá bọ̀ sún ọ̀rọ̀ ọ̀dọ́ àdúgbò tí ó bọ̀ sun ẹran léyà, ó wá lọ pọ̀n Haúsá káwọn àbúrò wọn bá mú tẹ ẹran alágbàkó torí ìgégérù rẹ tí wọ́n jí ẹ̀yin ò lè ní gégérù ẹlẹ́ẹ̀kúnran ẹmú àyà ẹmẹ́yìn kí
ló wá kù. فعيشك في الدنيا وموتك واحد وموت خلال
Wọ́n tún wá mú ọrùn mi dúbù.
من حياتك أنفع.
Ẹ bá ń pẹrẹ mi lọ́dún ní owó lọ́dún.
فعيشك في الدنيا وموتك واحد.
Tí a máa ń kọ́ mi tí ń gégérù ni.
وموت خلال
Ọ̀gá àwọn olójó tì mí.
من حياتك أنفع.
Tá a bá pẹran 50 ní wa, ìgégérù 50 lórí lọ. Àmọ́ bí ẹ ṣe máa pín ọ̀gá ní ẹ̀rí tó tójó bámúbámú.
فعيشك في الدنيا وموتك واحد.
Jàmá.
Naam.
Ẹni tó gbélé ẹsẹ̀ wá fún ọ̀rẹ́ lóró wa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé ó jẹ̀bi.
Àmín.
A pàṣẹ fún ilẹ̀ yìí. Tó bá sọ ilẹ̀ òro ni tẹ́lẹ̀, Ọlọ́run mú tó roko ń bẹ̀.
Àmín.
Káwọn ní àwọn èèyàn kan dá lé iṣẹ́ lẹ̀. Ẹ mọ ilẹ̀ tẹ́ ẹ dá lé iṣẹ́ sí. Wọ́n sọ́ọ̀dì ilẹ̀ ká tó dá nǹkan bẹ̀. Àsúnmọ́ àwọn àgbàlagbà mọ́ ni. Tí wọ́n bá kọ́ lóúnjẹ wọn ni lọ́bù yẹpẹ́ bẹ́ wá náà tó bí a wọ́n wá bá a sọ̀rọ̀ sí òsè gbé. Sọ́sẹ̀ yọrí wà ń bẹ̀ sí wọn ní ma kúnú lé. Gbogbo wọn tó bí a ni.
Allahu akbar rahimahumullah.
Kódà gbogbo wa tá a wà yìí, òbí wo dá ó kọ wa sọ, wọ́n lọ béèrè ó kọ wa ni.
Allah.
Ìjọba ìlà bíi grrr. Chairman wa fún Ọ̀fà local government ṣe chairman jàre jàre tí ò ní jẹ̀bi.
Fa'aishuka fi dunya.
Wọ́n làwọn ń lọ Ìlọrin, ẹ wo ẹ wo tí mo ké fún yín nísìn. Wọ́n ń lọ Ìlọrin náà wọ́n á gbọ́ mi, wọ́n tún wá fowó bà mí lọ, ipò lálẹ́ lọ bà lọ́wọ́ nílọrin.
Àmín.
Wọ́n ti ń pin lọ́wọ́ nísìn tí yóò tẹ̀lé wálé.
Yóò kàn yín.
Àmín.
Àmín.
Bàbá wo oníjàgbó tuntun.
Fa'aishuka fi dunya.
Ọ̀rí kò mọ iye owó.
Wa mautuka wahidun. Wa mautu khalalin min hayatika
Ọlọ́run jàre ọ̀làtọ̀dùn ẹ̀ nípa rẹ̀.
Àmín.
Ẹ wò fẹ́. Ẹ tó gbọ́ mi tó yà sẹ́yìn náà tó àkúkú rí ó sì lè ṣe sísì sẹ́yìn tí ó họ. Ẹ nípa rẹ̀ láéláé.
Àmín.
Ẹ máa lọ ẹ ní sírìn bó lọ wí jèrè.
Fa'aishuka fi dunya wa mautuka wahidun.
Ẹ̀yin tí ẹ fẹ́ máa kọ́lẹ̀ ẹ̀yin ọ̀dọ́, ọkàn sáré kó búlọ́ọ̀kù lórí ilẹ̀ sẹ́yìn kẹ́yà sísì. Ṣèbá tó bí àńjọ tó bá kọ́lé wọ́n pa àwọn èèyàn jọ, ọjọ́ tó bá gbẹ́lẹ̀ àwọn àfọwà wọ́n wá pé wọ́n wá dáná wọ́n apẹ̀rẹ̀ wọn akéyà sí òun la fi rí bẹ́ẹ̀ gbé dàgbà. Ẹ wá lẹ́ ń kọ́lé ẹ̀ ń tà, ẹ̀yin tẹ́ ẹ fi sùn bẹ̀rẹ̀ kíkọ́ rẹ kó máa ya lọ. Mo lọ ah bàbá.
Fa'aishuka fi dunya wa mautuka wahidun.
Àwọn ń bọ̀ láti dọ̀fìyàn, àwọn tó páàkì ẹni àwọn kìlè mọ́mú oríire mọ̀ kí ẹ̀yin náà.
Khalali min hayatika anfa'u.
Ohun tó jẹ́ ń sọ pé
Naam.
ká pàṣẹ fún bí ó kọ àkọ́kọ́ tí yóò jẹ́ kọ́ ẹ̀.
Naam bẹ́ẹ̀ni.
Tó bá ní kinní kan tí yóò jí ó yè, Ọlọ́run kò mú kú omi.
Àmín.
Kéèyàn tó lè dá iléeṣẹ́ síbì kan, ó béèrè pé ìran wo ló lórí. Àwọn tó bí àti bá bu yẹ̀pẹ̀ lẹ̀ báyìí, wọ́n ò mọ ìran méje tó gbé bẹ̀ rí. Wọ́n wà ní èyí ò ṣe kọ́lé iṣẹ́ sí. Wọ́n sì kọ́lé tó máa gbé síbẹ̀ torí àwọn àǹjẹ̀nú tí ń lò pupa ni wọ́n. Ká dé yòókù mọ́ ni.
Allah.
Tó wò lọ wí.
Fa'aishuka fi dunya.
Kódà táwọn ará jọ̀ ń bá fẹ́ dáko kòkó, wọ́n ní ẹ lọ bu yẹ̀pẹ̀ bẹ́ wá. Wọ́n wá máa béèrè pé ẹ̀mí wo ló kọ́ gbénu oko yìí rí. Ìjì ó kàn jà Sheriff, ẹ̀ẹ́rì tí ó kàn wó àìmọye nǹkan lọ, ẹ̀mí tí ń gbé bẹ́ẹ̀ ló bínú.
Allahu akbar.
فعيشك في الدنيا.
Torí wọn ò ṣe é fojú rí àti lọ ní wọn láǹbẹ̀ ni.
Allah. وموتك واحد.
Ẹ̀yin ọmọ ọ̀sìn, ẹ jẹ́ ń fún yín láǹfààní. Ẹ wà wọn nínú ilé mi, ẹ ń gbọ̀n ẹsẹ̀, ẹ gbọ̀n orí èèyàn. Nǹkan míì kọ́, ẹ̀dá kan ti wà ń bẹ fáìmọ̀ iye ọdún, ẹ̀yin wá dé ẹ̀ lẹ́ẹ̀fẹ́ kọ́lé ẹ̀ nǹkan lé ẹ fẹ́ lé láàyè ẹ̀. Nǹkan mẹ́ta ń dẹ́dẹ́ lẹ́yìn ṣe dígà ẹ ti sálẹ̀ àké lórí tẹ́ mọ́.
Allah.
Òun bínú. Ṣèbẹ́ nìkan ló mú mọ́ngò nínú igbó, ló bá mú báyìí, ló bá ju cream, ó ju kalẹ̀ tán báyìí, ìṣẹ́jú 5 ìjì bá ń jà fiam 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 fiam, ó kàn di àlìjánu ni. Ó ní bọ́ọ̀yìn òun pa ọ́, ó ní kí mo fi ṣe ń sá, ó lọ́ọ́ sẹ̀mí, ó ní mọ́ngò tó ju ọmọ tí wọ́n sẹ̀ bí ló bá, ó sì kú nísìn, ọwọ́ tó là báyìí, ó sì rí òkú rẹ̀ lẹ̀, ó lọ ní sun ayé lónìí. Lára tí ò dáa tẹ́ ẹ̀ mọ̀, èyàn ń gbọ̀nsẹ̀ níbòjì, ọwọ́ lọ́nu gbó, ọwọ́ àríbòjì tó tẹ́ pẹrẹsẹ, ọwọ́ ṣèdí bíi àdògán, ìpìrìrì ìpìrìrì lọ fọ́n ìgbẹ́, ọ̀ fọ́n orí ibú, ó wà bó o gba aṣọ kíyà ò lè bá a dán la, èyàn ṣègùn kíyàgbẹ́ orí rẹ̀ ò pé. Alásàkàsà ni ọ. Kábíyèsí, abẹ́ bòjú tí wọ́n ló tutù, àwọn kan gbatẹ́gùn lọ́wọ́ tọ̀ rí.
Àwọn ẹ̀mí kan wà ń bẹ̀. Allahu akbar.
Wọ́n máa pẹja ni wọ́n yìí gbọ́ndò. Gbogbo ẹ̀dá tó bá ilé gbọ́ndò kó tó mú ẹja, tí ò bá ná kàtà kò ní rí kan.
La ilaha illallah.
Toró mi tó ọjọ́ òjò lọ ilé àwọn kan ni.
Allahu akbar.
Ọ̀ka sọ lórí wọn nù, ọ̀ ní kanlé rẹ̀ tó fi kú bá wọn.
Allahu akbar.
Tẹ bá rántí máa dẹ̀gbẹ́, gbogbo ẹranko tó máa ń fọmọ lọ́yàn lọ́wọ́ wọn gbọ́dọ̀ pa. Olúọdẹ ló dùn kó já mi rọ. Bẹ́ẹ̀ báyìí pa ẹran
Kí n tọ́ ọmọ lọ.
tó ń tọ́ ọmọ báyìí, tó báyìí ké wẹ́ẹ̀, níjọ́ tí gbà bá kan ọmọ rẹ, ọ lè kú.
Oh.
Àwọn èèyàn study tó pọ̀ ni. Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ rí atẹ́gùn, àmọ́ ẹ̀jẹ̀ ń sọ wọ́n gbọ́. Sẹ́ni tí máa rẹ́gi ní máa lóhùn àbẹ́ni tí ń tagi torí àti ń rẹ ilé ńlé ni ń wó.
إذا كنت لا ترجى لدفع ملئمة ولم يكن المعروف عندك موضع.
Wọ́n ní ti wàhálà, mo kàn ní kí n kàn sọ nǹkan díẹ̀ kí n fi kémi àti kábíyèsí kájọ fi najú díẹ̀.
ولا أنت ذو جاه.
Ìgbà tí ń rẹ̀ nǹkan, ó ti rẹ́ tí ò yẹ kó rẹ́.
يعاش بجاهه.
Tẹ bá rà àwọn àgbàlagbà tí wọ́n bá rìn dáadáa, tí wọ́n bá ti wo gílọ̀ kan báyìí, èyí tí ò bá ṣe rẹ́, wọ́n kó ń bẹ̀ ni wọn ò ní rẹ̀.
ولا أنت ذو جاه.
Ohun tó tún burú ni kéèyàn ó dá kàkà lóbìn. Àgbákò méje ló wà lára obìn. Tẹ́ bá ń gbọ́ black market, obìnrin ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan bẹ́ẹ̀ ní obìnrin tó báyìí dàyàdé báyìí, á sì kiri, ó sì parẹ́.
La ilaha illallah.
Torí pé kí ni? Ayé àgàn ló wá, kò sí tí ó dáwọ́lé, yóò parẹ́ ni.
لا أنت ذو جاه يعاش بجاهه.
Àwọn kan bẹ́ẹ̀ ní obìnrin báyìí tó báyìí dáwọ́ tẹ̀ lọ́kọ́ déètì jọ́ náà lẹ̀, ọ̀ lè kó nǹkan jọ mọ́, yóò mọ̀ túká ni. Ẹ̀yin yàlẹ̀ yàlẹ̀ kiri ọmọ rí nǹkan àmọ́ kò ní ṣe kó jọ.
ولا أنت ذو جاه يعاش بجاهه.
Kí n fẹ́ yín ọ̀dọ́ náà láǹfààní, torí kò sí bí sanẹ́sẹ̀ ọkọ̀ bá pọ́n ẹ̀ tí orógùn bọ̀.
ولا أنت يوم
Kò sí pò tẹ́ ẹ̀ lè tọ̀ sí.
البعث تشفع.
Ẹ̀yin nítọ̀kítọ̀ ẹ̀.
فما فعيشك في الدنيا.
Wọ́n sì pàdé obìnrin lónìí, wọ́n sì mú lọ́nu mọ́tò lónìí náà tí ó burú kílò tó sú ni.
وموتك واحد.
Láì sí inter sport, mọ́tò wa ń fò lójú kan náà.
وعود خلالي من حياتك أنفع.
Ah, ah. Nígbà tí ìdówó tún fún àbò oníjàgbó tá a sì pàdé ara wa, Àyè ẹ̀kọ́ ni.
Naam.
Ọpẹ́ ló kù nísìn, ọmọ yá wa dúpẹ́. Kí ni má wulẹ̀ ká, ọlọ́pàá ò ní mú mi, ẹ̀tọ́ mi ní ń gbà. Ọ̀fẹ́ ó lóun fẹ́ fi yí sápò mi gẹ́.
Sallallahu alaihi
Sallallahu alayhi wa sallam.
Mi gbọ́. Mi gbọ́ torí Rasulullah. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Mo fi ọlá Ọlọ́run, mo fi bẹ̀ Ọlọ́run. Mo fi ọlá Rasulullah, mo fi bẹ̀ Ọlọ́run. Mo sí ilé epo yìí pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. Ọlọ́run àdàkùn wọlá ọjọ́ òní, ọlá àwọn àgbàlagbà tó wà níkàlẹ̀, wọlá Rasulullah. Mi gbọ́. Ọlọ́run àdàkùn ilé epo yìí jẹ́ kó máa tàtà jèrè, jẹ́ kó pa owó orí bẹ́ẹ̀. Lẹ́yìn ilé jẹ́ kó máa ní mí sí i. Wọ́n sì lè láṣẹ wọn fún wọn. Wọ́n jẹ́ kó kábàámọ̀ pé wọ́n dá ilé epo sí Ìjàgbó. Ṣé ní ilé epo tí ó gbòòrò? Ṣé ní ilé epo ọlọ́lá? Gbàdúrà wọn, àdúrà wọn tó ti gbà wọ́n lọ́wọ́ ọlá ọjọ́ òní, ọlá àlùbáríkà àwọn ọ̀pá àtàwọn ilẹ̀ kalẹ̀. Wọ́n jẹ́ kí ilé epo náà lóyìn mọ́
Àmín. Allahu Akbar. Adúpẹ́ fún bàbá wa kábíyèsí Oníjàgbó ti ìlú Ìjàgbó.